Dédé àkókò yìí, ẹ̀yin èèyàn wa, ọdẹ ọdún bí eré náà la máa bára wa ṣe láṣẹ Ọlọ́run Ọba mi Èdùmàrè. Gbogbo àwa tá à ń fojú sọ́nà fóríire kan àbó mi, ayọ̀ àtàláfíà ló máa bá wa. Àní ròkú wọlé bẹ́ẹ̀ láàní ròkú jáde o. A kí yín káàbọ̀ sórí ìkànnì yìí, Ọlátẹ́jú TV. Ẹ mọ̀ pé bó bá ṣe ń wọlé ní yàjóyàjó tá a bá ti ń rí i, à ń láti mú wá sétí ìgbọ́ yín, à ń láti mú wá sójú ìwòrán yín kẹ́ ẹ lè máa rí i láti rí ẹ̀kọ́, ọgbọ́n àtòyé tòun tàwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ohun tá a mú wá. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, nípa wípé báwo la ṣe ń bára ẹni gbé, nípa wípé ọgbọ́n wo là á fi bára ẹni ṣe, Ọlọ́run bá mi Èdùmàrè nìkan náà ló jẹ́ pé máa ń bá ní tò ìgbéyàwó tí kì í fi dàrú, ìní máa ń bá ní tò ìgbéyàwó tó fi máa ń dùn, tó fi máa ń ní gbọ́ngbọ́n nú. Ìbára ẹni gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó lákọ̀ọ́bẹ̀rẹ̀, ó kọjá wípé a ṣèyàwó, a ṣe patí, a máṣọ, a polórin, a pe àwọn tó ń bá ní dáná, a ṣe gbogbo ẹ̀ kó dùn kó dán. Ó kọjá ẹ̀. Ìbára ẹni gbé nínú ilé fódìdí àìmọye ọdún tí èṣe pé bóyá a lọ fún ìrìn àjò afẹ́, bóyá a lọ fún tourist ń pé láàárín ọjọ́ 2 a máa kúrò ńbẹ̀, tí kì í ṣe pé ibi tá a máa lọ tá a máa sọ pé mo kàn lọ láàárín ọdún kan ni, ibi tí ò ṣe pé a máa sọ pé láàárín ọdún 2 mo fẹ́ padà, ibi tí ì ṣe láàárín ọdún 3, títí dìgbà tọ́lọ́run bá fi sọ pé ká jọ wà pọ̀, bẹ́ẹ̀ la jọ máa gbé pọ̀. Very Dark Man ó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí léyìí tó gba ọkọ àtìyàwó tuntun tí wọ́n ṣẹ̀ fẹ́ gbéyàwó, Pella àti Jarvis, tó gba àwọn méjèèjì, tó gbà wọ́n lámọ̀ràn. Nínú ọ̀rọ̀ tí Very Dark Man tó sọ láti gba Pella àti Jarvis táwọn méjèèjì fẹ́ ṣègbéyàwó yìí láti gbà wọ́n lámọ̀ràn, mo wá wo àwọn àtẹ̀jíṣẹ́ tòun ti ọ̀rọ̀ tí Very Dark Man sọ yìí, mo rí àwọn ohun tó jẹ́ òdodo ọ̀rọ̀ bíi mẹ́ta kan, mo rí múnú ẹ̀ léyìí tí mo wò wípé ó yẹ ká lè láǹfààní àti ṣàgbéyẹ̀wò ẹ̀. Àkọ́kọ́ nínú tí Very Dark Man sọ, àmọ̀ràn ló gba àwọn méjèèjì. Ó ní kò sí ohun tó burú o, bẹ́ẹ̀ méjèèjì bá wò wípé ẹ fẹ́ràn ara yín, ẹ fẹ́ fẹ́ra yín sílé, kò sí ohun tó burú bẹ́ẹ̀ ni. Tó bá wọn anybody ló lè fẹ́, ìgbà tó bá wọn anybody ló lè pòun fẹ́ ṣègbéyàwó bó bá ti lówó ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ǹjẹ́ a mọ nǹkan tá a fẹ́ lọ ṣe? Very Dark Man ní ìgbéyàwó tẹ́ ẹ fẹ́ ṣe yìí ó yàtọ̀ sí content o, ó yàtọ̀ sí pé ká bọ́ síta, ká gbé kámẹ́rà lẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní máa ṣeré, ká máa jó wájú ẹ̀, ká máa sọ̀rọ̀. Ó kọjá bẹ́ẹ̀. So tá a bá wá gbìyànjú pé a fẹ́ máa gbéra wa sílé, ó ní ohun tó jẹ́ pé ó ní ẹ̀kọ́ tó pọ̀ nínú ẹ̀. Àkọ́kọ́, ìwọ obìnrin, ọdún mélòó ló fi wà lákàtà ìyá àti bàbá tó bí ẹ? Báwo ló ṣe mọ̀ tí wọ́n jọ ń ṣe sí? Ǹjẹ́ àwọn méjèèjì, ṣé kìí ṣe pé nìkan ló dá tọ́? Ṣé kìí ṣe pé bóyá bàbá nìkan ló tọ́? Ṣé kìí ṣe pé ìyá nìkan ló tọ́? Ǹjẹ́ o ní ìrírí wípé ọkùnrin àtobìnrin tí wọ́n bá jọ ń gbé pọ̀ báyìí la ṣe é ṣe? Ìwọ tó jọ́kùnrin náà, ṣé nígbà tó ń dàgbà bọ̀, ṣé ìyá kan bàbá kan ló jọ tó ẹ tí wọ́n fi wù ẹ́ di bó ṣe wà? Ṣé o ní ìrírí wípé tọkùnrin bá dé, tọkùnrin bá wà nínú ilé báyìí la ṣe ń ṣe, tóbìnrin bá múnú bọ́ ẹ báwo la ṣe ń ṣe? Irú àwọn ìrírí wo lo ní nípa ìbágbépọ̀ lọ́kọláya? Very Dark Man tọ́ka sí wípé ó ṣe kókó o, ìyẹn ò determine, kò sì lè decide bí èèyàn ṣe máa pẹ́ sí nínú ìgbéyàwó. Ṣùgbọ́n bá a ṣe ń ṣe kùkù kẹ̀kẹ́, tá à ń pa màálù lọ́tún, tá à ń pa màálù lósì, tá à ń rọṣọ ẹgbẹ́, bẹ́ẹ̀ ni ká máa rántí àwọn task tó wà níwájú wa. Ọlọ́run lọ́ba tí máa ń bá ní ṣe, tá a sì gbàdúrà wípé léyìí tó ń bọ̀ lọ́nà tí Jarvis àti Pella táwọn méjèèjì fẹ́ ṣe láti di ọ̀kan ṣo, kí wọ́n lè jọ wà láti máa gbé gẹ́gẹ́ bí lọ́kọláya, Ọlọ́run ọba fàlùbáríkà sí, kò sì ní jẹ́ kí ìgbéyàwó ọ̀hún kó dàrú. Láìpẹ́ yìí, fọ́nrán kan tàn kálẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó Pella àti Jarvis tí wọ́n fẹ́ ṣe ní August 1, níbi tí Pella tó ti fi fọ́nrán ohùn ránṣẹ́ sí Portable Zazuze, wèrè olórin Ọmọlálọmí. Nígbà tí Pella ó fi ohùn ránṣẹ́ nígbà òun pè yín o síbi ìgbéyàwó òun o, òun mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni yín, òun sì fẹ́ kẹ́ wábẹ̀. Fọ́nrán yìí ti ń lọ dáadáa níbi tí Portable tó ti ń sọ̀rọ̀ pé kò sí ohun tó burú ń bẹ. Ẹ̀kan náà ni Portable bá yọ̀rọ̀ padà o, wípé òun láti sanwó kóun ó tó wá patí ẹni, òun ń ṣẹni tó máa wá patí. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́nu Portable. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní drag Portable pé kí ló dé tó fi máa ṣe bẹ́ẹ̀ nígbà tó mọ́ rárá pè ẹ́ tó ń invite ẹ sí wedding ẹ̀. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde míì tí Peller fúnra ẹ̀ ti fi síta pé ẹni tóun bá pè nìkan ni kó wá bí party òun, party òun kì í ṣe fún tajá tẹran. Èyí wà nínú ohun tó àwọn kọ́ pé ó bí Portable nínú, kí Portable sọ pé o ò lè pe òun lásán kó òun wá sí party ẹ̀. Tó o bá mọ̀ kó fẹ́ pe òun, o máa sanwó tó máa fi pe òun tóun máa wá ni. Òun ò lè wá kó òun ó kọ̀ wá dẹ́ngẹ́ pó kẹ́ máa fi òun pawó, òun ò lè ṣerú ẹ̀. Àwọn tó o bá mọ̀ wípé o fẹ́ pèsè party ẹ̀, pè wọ́n. Tó bá jẹ́rú òun o, owó lòun máa gbà kóun tó débi ìgbéyàwó ẹ̀. Portable ló ń sọ bẹ́ẹ̀ fún Peller nínú fọ́nrán tó fi síta yẹn. Tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ sì ń jẹyọ táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó Peller tòun ti Jarvis eléyìí tó fẹ́ ṣe. Àwọn tó fẹ́ gbà á lámọ̀ràn, wọ́n ti gbà á lámọ̀ràn. Àwọn tí ó bá mójútó ẹ̀rọ ayẹyẹ eléyìí tó fẹ́ ṣe, wọ́n bá mójútó. Ṣùgbọ́n eléyìí tó kàn wá gbọ̀ngbọ̀n òun ni èsì ọ̀rọ̀ Portable fún Peller wípé ń gbò fẹ́ ṣègbéyàwó tó wá pé òun yìí, sórí fóònù ló ti pe àwọn tó kù tó fẹ́ pè ní. Portable ló ń fún Peller bẹ́ẹ̀ lésì wípé òun rí fọ́nrán bó ṣe lọ ṣàbẹ̀wò sónírúurú àwọn èèyàn kan tó gbé kínní pákéjì aṣọ tó gbé lọ fún wọn, ó wá fẹ́ invite òun Portable síbi ìgbéyàwó ẹ, ó wá lọ sórí Instagram ló wá ń send voice note sóhun wípé ẹ bàbá ọmọ Lálọ́mí o, mo pè yín officially síbi party mi. Ó lóun ò ń ṣẹni tó lè máa fi orí ẹ̀rọ ayélujára pè. Tó bá yẹ pé o ka òun kún ni bó ṣe ka àwọn tí ò tó òun kún tó lọ visit wọn gọgọ, bẹ́ẹ̀ ló ṣe máa visit òun. Portable ń dúró nídúró wípé bí Peller ò bá tí ì wá yọjú sóhun kó wá invite òun bó ṣe lọ gbé nǹkan fáwọn ẹlòmíì tó ṣe invite àwọn tó kù yẹn, òun ò ní yọjú síbi party ẹ̀. Ìyẹn ní bó bá fẹ́ kóun ó wá síbi party ẹ̀, ibi ìgbéyàwó tó fẹ́ ṣe, o ní láti jẹ́ pé o pe òun pẹ̀lú owó ni láti wá síbẹ̀. Òun ò fẹ́ mọ̀ bóyá òun máa kọrin àbóun ò kọrin àbóun máa ṣe nǹkan kan bẹ̀, bóun bá máa dásẹ̀ wọ bí party ẹ̀ yẹn, o ní láti jẹ́ pé o fowó pe òun kóun ó tó wá bẹ̀. Àwọn èèyàn míì bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹnu Portable pé kí ló ra le tó yẹn, ọmọ yìí fẹ́ kó wà nínú àwọn tó máa wà níbi ìgbéyàwó òun ni. Ǹjẹ́ ó tọ̀nà bí Peller bó ṣe invite Portable látòrí voice note tó send sí? Ǹjẹ́ Portable jayò pa tó sọ pé òun tòun o, òun ò ní dé party yẹn àyàfi tó bá jẹ́ pé o wá pe òun gangan nílé bó ṣe pe àwọn tó kù, àyàfi tó bá jẹ́ pé o sanwó fún òun kóun ó fi wá síbi party ẹ̀ lòun tó máa wá? Tá wuyewuye ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹyọ wípé ohun tí Portable ṣe yìí kò ń ṣe ohun tó tọ̀nà. Kí ló ti kọ Portable nípa wípé ó lọ gbé nǹkan fáwọn kan tó fi pè wọ́n? Tí wọn náà bá fẹ́ kó gbé nǹkan fún ẹ, kò ní jẹ́rú àsìkò yìí. Bẹ́ẹ̀ làwọn míì ní pé Peller ló bàjẹ́, tí Portable sì ń sọ nínú voice note yẹn wípé òun kì í ṣẹgbẹ́ ó bàjẹ́ láti máa invite òun through voice note lórí Instagram, tóun ò bá ṣí bẹ̀ wò ń kọ́, ṣé wàá pé kóun máa kọ̀ bọ̀ ní party ẹ̀ bẹ́ẹ̀? Ìyẹn bẹ́ẹ̀ ṣe lé ní. Lórí ọ̀rọ̀ ti DJ Chicken fẹnuwú géètì àrẹ́ẹ̀kà, láìpẹ́ yìí ni DJ Chicken ló ní àwọn ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ sí i. Fáfàní ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀ bọ́rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ nípa DJ Chicken tó lọ sórí ẹ̀rọ ayélujára tó ń dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ààrẹ Ṣèyí Tinubu, tó ń dúnkokò mọ́ ààrẹ, tó ń dúnkokò mọ́ ọmọ ààrẹ, tó ń sọ nínú fídíò yẹn wípé Tinubu ò ní wọlé ètò ìdìbò ọdún 2027, tí Tinubu bá wọlé, òun lòun ó ṣekú pa ọmọ Tinubu. Kí ló alẹ́ tó yẹn lórí ọ̀rọ̀ tiẹ̀? Bóyá òun fi ń ṣeré ló kà á kún. Bó ti di pé wọ́n gbé DJ Chicken, wọ́n gbé janto bíi tẹ̀dìyẹ chicken rèé o, wọ́n gbé chicken, wọ́n gbé lọ sí Kirikiri. Kódà ó fẹ́ẹ́ lò bí ọjọ́ 5 ní Kirikiri o, tí àwọn agbẹjọ́rò ẹ̀ tí wọ́n ń pààrà lọ pààrà bọ̀. Nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n yọ̀ǹda chicken, DJ Chicken, wọ́n fi ilẹ̀ kúrò ní Kirikiri tó ń mú lọ. Wọ́n fi DJ Chicken ilẹ̀ tàì fi DJ Chicken ilẹ̀ nínú àwọn ohun tí wọ́n kà á lẹ̀ fún pé o ò gbọ́dọ̀ ṣe léyìí o, ò gbọ́dọ̀ ṣe léyìí bó ṣe jáde tọ́ yìí o, jẹ́ kó rí ẹ lọ pé o kì í ṣe kó o wá jáde síta kó o bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ farafara. Kódà nínú àwọn ìlànà tí wọ́n fi gbóǹdúrẹ̀, wọ́n jẹ́ kó yẹ pé ṣùgbọ́n máa pa àrà ilé ẹjọ́.
Ṣùgbọ́n àwọn gba béèlì ẹ̀ lẹ̀ kó tiẹ̀ lè jáde ná. Nínú ìjáde ẹ̀ yẹn, ó sì máa máa padà wá sílé ẹjọ́. Onídùúró ẹ̀, ẹnìkan tó ní 1 million, ẹnìkan tó gbọ́dọ̀ nílé lágbègbè ibi tí ilé ẹjọ́ náà ti ṣe ìdájọ́. Wọ́n bá ti rin gbogbo òrìn yẹn, wọ́n fi DJ Chicken lẹ̀. Nínú ìbéèrè tí wọ́n bi DJ Chicken nígbà tí wọ́n filẹ̀, tó sọ pé ọgbà ẹ̀wọ̀n Kirikiri tóun lọ yìí o, ó ti kó òun lọ́gbọ́n o, ṣùgbọ́n ẹni tó lọ́kọ̀ òun lọ́gbọ́n nígbà tó jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà míì ló tún bẹ̀rẹ̀ sí ní máa wù. Ìyẹn DJ Chicken eléyìí tá à ń sọ yìí, ó jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá lẹ́nu wò, báwo lọ̀hún ṣe rí, báwo ló ṣe ṣẹlẹ̀, tí DJ Chicken ń sọ fún àwọn tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pé òun ò bẹ́ lọ́hùn bẹ̀, òun ò bẹ́ lọ́hùn ẹ̀ fọ́ta òun, ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ òun tòun o, ẹ̀wọ̀n olówó lòun lọ, ẹ̀wọ̀n tó jẹ́ pé kò sí wàhálà fún òun níbẹ̀. Nínú ara àwọn tí wọ́n kà gẹ́gẹ́ bí èèwọ̀ máa ṣe fún DJ Chicken ni ló tún jáde, ló tún bẹ̀rẹ̀ sí ní máa ṣe àréèkà. Èyí tó wá jẹ́ bábánbárí ẹ̀ lọ̀rọ̀ láàrin DJ Chicken àti Portable. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ láàrin DJ Chicken àti Portable? Tá a bá gbàgbé, DJ Chicken àti Portable ní ọjọ́ wà pọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, léyìí tó jẹ́ pé Portable ìní máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn jingle tí DJ Chicken tó fi ń play. Àwọn méjèèjì bíi àrà agbègbè Sango ńlá gbọ́pọ̀ àwọn méjèèjì jọ wà. Lórí ọ̀rọ̀ Portable àti DJ Chicken yìí èló jẹ́ pé à ń pè é lówè, tó sì ti bẹ̀rẹ̀ sí ní lárónú torí pé àwọn ìwà tó ń ti àwọn ìgbésẹ̀ eléyìí táwọn méjèèjì tí wọ́n jọ ń bára wọn gbé. Lọ́dún tá a wà yìí náà, onírúurú àwọ̀ ló ti ṣẹlẹ̀ láàrin Portable àti DJ Chicken tí wọ́n máa tàùn síra wọn. Nígbà kan tí Portable ọmọ alálọ́mí Zazuzẹ tó hùwà kan tó wá di pé àwọn agbófinró wọn rọ́wọ́ tó iná ní DJ Chicken ń ló bẹ̀rẹ̀ sí ní fi ṣe ẹ̀yẹ́, tó bẹ̀rẹ̀ sí ní fi ṣẹ̀sín. Àṣà wọn méjèèjì ni wọ́n sì níra wọn nú, tó mú kí Portable kó fi gbogbo òwà àtàwọn ọ̀rọ̀ tí DJ Chicken tó ti sọ yìí tó fi sọ́wọ́ òsìn. Ìgbà tí ọ̀rọ̀ DJ Chicken wá ṣẹlẹ̀ yìí, Portable ti ya lù ó. Kí ni Portable sọ nípa DJ Chicken? Kí ni èsì tí DJ Chicken tóun náà fún un? Ló fi jẹ́ pé àwa tá à ń ṣàmúlò orí ẹ̀rọ ayélujára, à ń láti máa ní àròjinlẹ̀ nípa àwọn ohun tá à ń sọ síta, nípa àwọn ohun tá à ń gbé fẹ́sẹ̀tì àwọn èèyàn, nítorí pé etí tó bá gbọ́ àlọ́ kò ní gbọ́ àbọ̀. Portable tó ń sọ pé òun fẹ́ gbìyànjú láti yalu DJ Chicken nítorí ó ṣẹ̀dé, bó tún ṣe dé, ó tún ṣe gọ̀rọ̀gọ̀rọ̀, kò tún ṣe dáadáa. Àwọn ọ̀rọ̀ kàbàtìkàbìtì iná ló ń jáde lẹ́nu Portable, ṣùgbọ́n DJ Chicken náà ò fi lára balẹ̀ o, tóun náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tiẹ̀. Máa fẹ́ ká farabalẹ̀ ká gbóhùn yìí, ohùn Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìrìn àjò eléyìí tí kí ló ti ń pè DJ Chicken tó rìn tó jẹ́ ìdí láìpẹ́. Ẹ máa gbọ́.
Òde kirikiri, orí ẹ ò tún stand straight àbí? You know well àbí? Mo tún ríbi tó tún ti ń bú Portable pé ìyẹn ò ní pẹ́ kú, àbẹ́ ò ní pẹ́ kú àbí? Má worry. Tinubu ò bọ́mọ Tinubu, wọ́n rán ẹ kirikiri àbí? Má worry, ọ̀run làwa máa rán ẹ. Ṣé o rántí bóyá bú mi jọ síta nù ẹ́ nìyẹn? Tọ́ ní wọ́n ní pé kó wá station, no petition, no anything. Wọ́n ní kò yẹ ká nù ẹ̀, ká post ẹ̀ online bẹ́ẹ̀. Báyìí a máa forí ẹ gbá bọ́ọ̀ ní dábàá mú ẹ.
Portable lẹ́ ń gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn o.
Páàtì ẹ̀ a máa ta páàtì.
Lórí ìgbà tí DJ Chicken, lẹ́yìn ìgbà tí DJ Chicken tó dé, tó di pé Portable ní ó tún ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ló fà á ló fi send voice eléyìí tó send sí.
Yẹ wàá mọ̀ pé 1046 wà, a máa forí ìyá ẹ gbá bọ́ọ̀lù ni. Ṣèbí ẹnu ẹ ń yọ àbí? O lè fi everybody trend. Èmi ló tún fẹ́ dé ló tún fẹ́ máa fi trend àbí? Páàtì ẹ̀ a máa ta páàtì ẹ̀, a máa forí ẹ gbá bọ́ọ̀lù ni. Ó ti yẹ wàá mọ̀ pé 1046 wà, a máa forí ìyá ẹ gbá bọ́ọ̀lù ni. Ṣèbí ẹnu ẹ ń yọ àbí? O lè fi everybody trend. Èmi ló tún fẹ́ dé ló tún fẹ́ máa fi trend àbí? Wọ́n máa forí ìyá ẹ gbá bọ́ọ̀lù. Ṣé ń gbọ́? Wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀lù, a máa ta páàtì ẹ, kórópọ̀n ẹ máa ta. Ọwọ́ ẹ yẹn, ọwọ́ ẹ tó kán yẹn, mo ní ìdí ẹ, a máa fi ṣọṣẹ. Ó ti gbọ́? Ojú ẹ kan, wọ́n máa yọ, wọ́n máa fi ṣe ọṣẹ awérò. Ṣé ń gbọ́? Mo gbé ẹ níbẹ̀ ni o. Igẹ ọkàn ẹ, a máa yọ, A máa pa màálù, a máa yọkan màálù, a máa sopọ̀. Ó ti yẹ, ó dà kó lágídí àbí? A máa fi wá gbé wá, má worry, a máa fi ṣe gbé wá, gbé wá soap náà la máa fi ṣe. Má worry, a máa forí ìyá ìgbá bọ̀ láìpẹ́. Wọ́n máa yọ part, wọ́n máa ta part ẹ̀ náà, má worry. So ó lè máa dùn wọ́n pé wọ́n ń yọ̀ ẹ́, ṣó mọ̀ pé lẹ̀ ń yọ̀ ni ó lọ kirikiri, ó náà ń yọ̀ ẹ́. Ok, ìwọ tẹnu ẹ yọ̀ tó bú ọmọ president náà fẹ́ pọ̀ ọmọ president, ṣó mọ̀ bó ṣe lọ court? Ikú ò gbọ́dọ̀ pa, àrùn gbọ́dọ̀ ṣe o. Ṣèyí Tinubu kankan ò gbọ́dọ̀ ṣe o. Ẹ̀wọ̀n dé fún ẹgbọ́n family ẹ ló máa ṣẹ̀wọ̀n. Ìwọ tó yẹ pé àwọn family ò ní GRA nílé ní GRA, wọn bóyá pẹ́ńbẹ̀ ẹ̀ ṣá. Wọ́n ní option tó fún ẹ, wọ́n ní ẹ̀ nílé GRA pé kò sẹ́ bí ẹ tó nílé lẹ́kọ̀ọ́. Ibùn lóko ẹ̀ nílé, ìwọ ọmọ oko. Ẹrú lásán lásán. Ògùn ẹ̀ pa ẹ ṣá.
Portable lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ débi kan kó tó di pé ẹ wàá gbọ́ ohùn DJ Chicken náà níbi tó ti ń fún lésì.
Bàbá rìgá tó ń wọ̀ yẹn, ṣáì faṣọ títọ́ ń gbòòrò ni ògùn ẹ̀ pa ẹ ni. Bàbá fún ẹ láì faṣọ mọ́ wá gba HND o, kára HND fún ẹ. Ìwọ tó sì máa yọ apá ẹ̀, wọ́n máa ta part ẹ̀, má rí. Ọlọ́pàá tiẹ̀ jẹ́ gbàdúrà ya kirikiri tán. So o mọ̀ pé Tinubu wà tẹ́lẹ̀, ṣó o mọ̀ pákó Tinubu, o mọ̀ pé Tinubu ló ń lọ tẹ́lẹ̀? Ṣèbó ní ká má dìbò fún Tinubu? Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má dìbò fún Tinubu náà, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ẹ ní sóyí olóyè burúkú yín tó lè padà ṣéǹjì ẹnu. Má worry. Mo máa wá tá a bẹ̀rẹ̀ àkóyí Tinubu láti bẹ̀rẹ̀. Ní ìsìn tí bàbá ti fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì, àmọ́ àwọn tó darapọ̀ ẹlẹ́nu ní gbogbo yín, ògùn ló máa pa yín. Tí ìyá ò bá jẹ yín, orí yín ò ń pé. Ìwọ tó lọ́ máa gbọ́n, ó gbọ́n. Ó tún dé kirikiri. Ẹ̀ orí ò straight. Òṣì ló ṣì ń bá kiri. Má rí o, wọ́n máa yọ part ẹ̀, wọ́n máa ta o. Wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀lù o. Sórí orí ẹ̀ làǹkọ̀ lákọ̀ yẹn bí bọ́ọ̀lù FIFA Cup yẹn, wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀lù. Mo sórí olórí burúkú yín tó lè padà ṣéǹjì ẹnu. Má worry. Mo máa wá tá a bẹ̀rẹ̀ àkóyí Tinubu láti bẹ̀rẹ̀. Ní ìsìn tí bàbá ti fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì, àmọ́ àwọn tó darapọ̀ ẹlẹ́nu ní gbogbo yín, ògùn ló máa pa yín. Tí ìyá ò bá jẹ yín, orí yín ò ń pé. Ìwọ tó lọ́ máa gbọ́n, ó gbọ́n. Ó tún dé kirikiri. Ẹ̀ orí ò straight. Òṣì ló ṣì ń bá kiri. Má rí o, wọ́n máa yọ part ẹ̀, wọ́n máa ta o. Wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀lù o.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu Portable ọmọlánà Misa Azuze, ẹni tó ń báwí nínú ọ̀rọ̀ yẹn DJ Chicken, lè táwọn méjèèjì ti jọ ní ìtahùn sínú nígbà tí wọ́n kọ́kọ́ mú Portable tiẹ̀. Nísìnyí tí wọ́n mú DJ Chicken tí wọ́n ti fòun náà lẹ̀, ìní Portable ti bẹ̀rẹ̀ sí ní ta sí. Ẹ máa fọ̀rọ̀, ẹ máa farabalẹ̀ gbọ́ ohun tí DJ Chicken náà tó máa fi ṣọwọ́ sí Portable.
Bí bọ́ọ̀lù FIFA Cup yẹn, wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀lù. Mo promise yẹn, àwọn tó máa forí ẹ gbá bọ́ọ̀lù gan-an nígbà ṣíṣì ládùúgbò yín. Ògùn àwọn tó máa forí ẹ gbá bọ́ọ̀lù nígbà ṣíṣì, wọ́n máa ta part ẹ̀, wàá mọ̀ pé part ẹ̀ ò lè wọ́n 10,000, 3 5 4 5 13 5 lọ́ máa tójú ẹ fáwọn tó máa yọ, máa rí.
Ìwọ ìyá ẹ sọ pé tí máa ti mú ìyá ẹ mọ sá mo ti pa ẹ.
Ní báyìí, ohun DJ Chicken tiẹ̀ kẹ́lẹ́ rí pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àfikọ́ lọ́hùn ó gbà wá o, níbi tí àwọn kan ń gbé forí wọn pamọ́ wípé àká àgbọ́dọ̀ ṣe irú eléyìí, àgbọ́dọ̀ ṣe irú eléyìí nítorí ìjọba ń bẹ. Bẹ́ẹ̀ làwọn míì ni wọ́n mẹ̀mí ara wọn ni wọ́n fi ń ta káìtì. Portable ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ti DJ Chicken. Ẹ máa gbọ́ DJ Chicken náà.
Wọ́n rẹ̀ pé wọ́n ti price wọ́n ti ṣe ti bàjẹ́. Owó tó mú ìyá ìgbà ìmọ̀ ọmọ kẹ́kẹ́ tí mo ń pa àwọn èèyàn kiri. Wọ́n ògùn ti pa o, ògùn ti pa tọmọtọmọ o, ayé ti bàjẹ́ o. Dápa wọ́n máa bá yẹ jẹ́, wọ́n máa bá tiẹ̀ jẹ́ àṣẹ ìwọ wọ́n ti price bàbá ọba èmi náà ìjọba rí lórí burúkú ọkọ ní apárò kiri àdúgbò ìtẹ̀tẹ̀ rán.
Ó wise, má worry, wọ́n máa forí ẹ gbá bọ́ọ̀.
Portable ní tí ń fún un lésì padà yìí o.
Wọ́n máa ta part ẹ. Ó wise, wọ́n máa yọ ojú ẹ, wọ́n máa fi ṣọṣẹ awérò. Ó wise, kóró pọn ẹ, wọ́n máa yọ.
Wọ́n máa fọ́ àwọn àfáà wọn á fi ṣọṣọ ọ̀ǹtú àbí kọ́ fi ṣomi ọ̀ǹtú. Ògùn fẹ́ pa ẹ́ ṣá. Ó mẹ́ni tó bẹ́ẹ̀ wá, kò ń ṣe Tinubu ló rán ẹlẹ́wọ̀n o, kò ń ṣe Tinubu o. Àwọn ọlọ́pàá ládùúgbò yín lọ́kọ̀ bù ẹ́ so wọ́n nítorí òun bú president, òun bú ọmọ president. Tinubu ò tí ì bẹ lọ́wọ́ sí o, ṣó ń gbọ́? Ṣèyí Tinubu ò tí ì bẹ lọ́wọ́ sí i tó kó sí o. Tó bá kó sí i, ò ní dé mọ́. No wetin dem dey call president, son of our president, first citizen? Wọ́n pa ẹ́ ṣá. Dey insult president pikin. Àwọn ọlọ́pàá lọ́kọ̀ ṣe fún ẹ o, àtàwọn adájọ́ o. Tinubu gangan ò tí ì jáde. Ṣèyí Tinubu gangan ò tí ì jáde. Tó bá ṣe fún ẹ, ò ní dé mọ́. Àbókù fẹ́ pa ẹ́. Who price you go pay? You wan pay?
Ọ̀rọ̀ rèé láàrin Portable Ọmọlálọ́mí Zazuzẹ àti DJ Chicken, táwọn méjèèjì tí wọ́n jọ ń bára wọn fà á lórí ọ̀rọ̀ pé o ti bú mi nígbà tí àwọn agbófinró kọ́ gbé mi, ìgbà tí wọ́n gbé wọnú èmi náà láti bú ẹ. DJ Chicken náà ti fohùn tiẹ̀ lẹ̀ báyìí láàrin àwọn méjèèjì. A ń láti gbìyànjú ká mọ ibi tá a bá máa sọ̀rọ̀ sí àtàwọn ọ̀rọ̀ tá a máa sọ, kírú eléyìí kó lè máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Kò sẹ́ni tó lágbára ju ìjọba lọ, kò sẹ́ni tó lè máa sọ pé kọ́ńtà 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 ni mo fẹ́ máa ṣe. Tó o bá ń ṣe kọ́ńtà kọ́ńtà, ó ṣe sí kọ̀rọ̀ yàrá ẹ̀ ni, nítorí alágbára ẹ̀ní ọ̀lẹ́ ibòmíì ni. Bẹ́ẹ̀ bá wọ ẹni tó fẹ́ fi tayín jù ní gbogbo àgbáyé tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àbí ọmọ ààrẹ, gẹ́gẹ́ bí Portable ṣe sọ wípé ààrẹ àti ọmọ ààrẹ ò tiẹ̀ tí ì bá dá sí i, ṣùgbọ́n gbogbo eléyìí tí Portable fúnra ẹ̀ tó kà á lẹ̀ ńkọ́, ó dọwọ́ wa. Ẹ̀yin lóhùn tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́ o. Ìròyìn kan rèé eléyìí tó ń tàn kálẹ̀ nílùú Ìbàdàn. Wọ́n ń ṣọdún eégún léyìí tó jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ látọjọ́ 21 oṣù kẹfà, June 21 ẹni wọ́n ti bẹ̀rẹ̀ ọdún eégún nílùú Ìbàdàn. Gbogbo alásìmọ̀ wípé a lè pa àṣà tòun ti ṣe, a ò lè parẹ́, a ò lè pàṣà àti ṣe, a ò lè pàtì. Kálukú ń ṣọdún eégún wọ́ọ́rọ́wọ́. Bólúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lámìdí Ládọjà, bí bàbá ti ṣe fàṣẹ síta wípé kí kálukú ṣọdún eégún ẹ̀ wọ́ọ́rọ́wọ́ o. Ṣùgbọ́n èyí tó jẹ́ kókó ń bẹ̀ lásìkò yìí ni pé eégún tí wọ́n máa ń ṣe tí wọ́n fi ń kàṣẹ ọdún eégún nílùú Ìbàdàn, ìyẹn eégún Olóòlù, gbajúgbajà eégún ńlá àbíké lẹ́yìn gọ́gọ́gán ará ọ̀run kìnkìnkìn, ilé eégún Olóòlù iná ni wọ́n máa fi ń kàdí gbogbo ọdún eégún tí wọ́n bá ń ṣe nílùú Ìbàdàn. Bí wọ́n ti wá ṣe bẹ̀rẹ̀ yìí ni wọ́n pé lásìkò yìí o, July 30, 30 ọjọ́ oṣù keje iná ni wọ́n máa parí gbogbo ọdún eégún eléyìí tí wọ́n ṣe nílùú Ìbàdàn lọ́wọ́ lásìkò yìí, tó sì jẹ́ pé ọdún eégún yìí káàkiri àgbáńlá ayé làwọn èèyàn ti ń bá wọn ṣàjọyọ̀. Eléyìí tó wá pè wá ṣàkíyèsí inú ẹ̀ ni pé ní July 30 tí wọ́n fẹ́ káàdì ọdún eégún ìlú Ìbàdàn, tí wọ́n fẹ́ káàdì ẹ̀ ńlẹ̀, tí eégún Olóòlù yìí máa jáde, òun lẹni tó jẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lámìdí Ládọjà, iná ló ti fàṣẹ síta wípé òun rọ gbogbo àwọn aráàlú, òun rọ àwọn àjèjì tó bá fẹ́ wá pàápàá jùlọ síbi ọdún eégún Olóòlù eléyìí tó fẹ́ ṣe yìí, wípé kò sí ọ̀rọ̀ wípé à ń mú fóònù àfi ń record, à ń gbé kámẹ́rà àfi ń ṣàkásílẹ̀ eégún Olóòlù yìí gangan. Ẹ lè ṣàkásílẹ̀ bí gbogbo ayẹyẹ ṣe lọ, ẹ lè ṣàkásílẹ̀ gbogbo àwọn ètò míì, nítorí pé eégún ńlá tó níyì púpọ̀ táwọn èèyàn tí wọ́n ń bẹ̀rù ẹ̀ léegun Olóòlù yìí. Ìdí rèé táwọn ò fẹ́ jẹ́ kó di ohun tó máa di tọ́rọ́ fọ́ká káàkiri, débi wípé bàbá fàṣẹ síta wípé eégún Olóòlù yìí in particular, kò sọ̀rọ̀ wípé à ń gbé fóònù àfi ń yẹ eégún Olóòlù o. Wọ́n tó bá mọ̀ pé wá síbi ọdún eégún, tó bá ra àwọn eégún míì, ó lè lọ. Ó ti ní bí wọ́n ṣe rìnrìn àjò náà lọ́jọ́ náà, tí wọ́n kúrò níbì kan lọ wúre níbì kan, kúrò níbì kan lọ wúre níbò míì. Gbogbo àwọn ìwúre àtàwọn ètò tí wọ́n ṣe yẹn ló ti létò tó wà ńlẹ̀ pẹ̀lú ẹ̀. Bàbá wa ṣe gbogbo orú àwọn ìgbésẹ̀ yìí, a ní láti tẹ̀síwájú lórí dídáàbòbò àṣà. Làwọn kan ní báwo lọ́yẹ fẹ́ ṣe, ọ̀nà wo ni wọ́n fẹ́ gbé gbà táwọn èèyàn ní mú fóònù dání, tí wọn ò ní gbé kámẹ́rà láti fẹ́ yọdún eégún, láti fẹ́ ya eégún Olóòlù yọ́n lè ya gbogbo àwọn eégún mi o.
Ṣùgbọ́n ibi tí eégún Olóòlù yìí tó bá jójúbọ ẹ̀ tó bá ti ń ṣe iná ní ọ̀fẹ́ kọ́ mú kámẹ́rà àbí kọ́ gbé fóònù débẹ̀. Gbogbo àwa tá a bá ti sọ pé a fẹ́ lọ síbi ọdún eégún yìí, ká tètè gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn lẹ̀. Ó ní ó ṣeé ṣe kó láwọn ìlànà tí wọ́n ti tó lẹ̀ nípa àwọn agbófinró láti lè restrict àwọn èèyàn nípa lílo àkásílẹ̀ ọdún eégún Olóòlù eléyìí tí wọ́n fẹ́ ṣe ń lù Ìbàdàn. Arúgbó pọ̀ ló gbẹ̀yìn tẹ́ ń gbìyànjú, tẹ́ ń fi gbogbo ògbà máa fẹ́ràn wa, táwa náà sì ń fẹ́ràn yín. Àjọṣe wo ò ní bàjẹ́, ilé òní léwọ́ ọ̀nà nínà wá gbòrògbòdà yìí ò nílò fún ajó. Ẹ má gbàgbé, ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa share káàkiri lórí ìkànnì yìí, Ọlátẹ́jú TV. Táàtún máa pàdé lọ́jọ́ míì, eré àtayọ̀ lọ́ọ̀dẹ wa kọ́ọ̀dì tó ń fò lókèlókè. Mo sún mo sáyẹ̀nsì.